Ẹni tó gbé mi sílé tí ò tiẹ̀ ní ìrò bí ẹni pé òun lóbìnrin kan lé, tó fi mí ṣe piece of furniture sínú ilé.
Irú rubbish wo nìyẹn? Mo dé bíbá látàárọ̀, tó bá yẹ pé ọ̀kan ní òtòdè dó iṣẹ́ ìdíṣẹ́ wọn náà, ọ̀kan ní ìgbéraga ẹ pè wọ́n, wọ́n ń pẹ́ dé. Mo dé bí ẹ̀ ń kún mi ní gbogbo rubbish ojú ẹ̀ ń kàṣọ òṣì sí mi lọ́rùn, mo dẹ̀ jókòó síbẹ̀ ẹ̀ ṣiṣẹ́.
Okay, calm down. I was just trying to help because nǹkan tó.
Kí ló wọ́ọ̀rì ẹ̀? Mo ní kó má dá sí nǹkan. Ah, irú aṣọ nílẹ̀ ní obìnrin oṣù wo ni ẹ?
Bẹ́ẹ̀ tó bá ti mọ̀ pé o like ẹ̀, is either kó divorce ọkọ ẹ̀. Yes.
Tinúkẹ́, báwo ló ṣe ń bàbá yìí náà? Ọ̀rọ̀ tó ń sọ yìí ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀, attitude ẹ̀ sí nǹkan tá à ń sọ yìí, two different things ní náà, Tinúkẹ́.
Àwa ò láwọ̀ ò mọyì o, kọ́lọ́run jẹ́ káwọn tó ń ṣe fún kọ́ mọyì ẹ̀.
Lọ́wọ́ tó bá ti fà mọ́ra tí wàá ti nà yàmàyàmá tó jẹ́ pé ojú ọkọ̀ ẹ̀gbọ́n apá kọ̀nàkọ̀nà wò nílé wálé wá bá ẹ̀.
You are who you are is not by your power.
Cheating with you will still not change anything. So, get used to it.
Listen to me, look, you deserve better. You deserve more, okay? Look, Tinúkẹ́, ọwọ́ ẹ̀ níṣẹ́ yẹn wà.
Ìwọ oníwà ìrẹ̀lẹ̀ o, ìtẹríba ṣe kókó, ó ṣe kókó.